Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ètò yìí ò ní pẹ́ rárá, because mo kàn fẹ́ mú wá fún ẹ̀yin èèyàn. Tẹ bá rí title ètò yìí, mo ní ẹ má gọ̀, ẹ má gọ̀. Mi ò rí comment o. Mo ní ẹ má gọ̀. Ẹni tó bá gọ̀ tí ẹ ta, ẹni tó bá gọ̀ tí ẹ gbé. Ẹ̀yin tẹ́dẹ̀ máa ń gọ̀ jù, ẹ̀yin ní ilẹ̀kùn àánú Ọlọ́run máa ń ṣí fún jù. Tíyàn bá sọ fún ẹ pé ilẹ̀kùn àánú Ọlọ́run ò kì í tú, má máa tanra ẹ. Ẹ má sọra yín di ayé Abrahamu àbí ayé Sarah àti Elizabeth. Bíyàn kan bá fara wé Sarah nísìnyí, òbú agípàtà. Bó bá fara wé Abrahamu ọjọ́ ogbó, ṣé okó tí ò tiẹ̀ sí ń bẹ̀ ló fẹ́ fi dóbò lọ́jọ́ ogbó? Ẹ yé gọ̀ mọ́. Ní tí mo fẹ́ play yìí, brother mi kan náà send ẹ̀ sí, brother mi ẹ wá send ẹ̀ sí mi pé kí n gbọ́, pé kí n wo nǹkan tó ń ṣe àwọn èèyàn. Ìwọ obìnrin at 38 going to 40, o ò tí ì bímọ láyé, o ò ní any relationship yàtọ̀ sí married man tó ń date. Ọmọ married man tó ń date, ọmọ 38 tí ò ì bímọ rí, ó wá wá ní á lóyún, wà ní kó lọ ṣẹ nígbà tó rí ẹ ò burú. Igbó bá ti tó stage kan, orí ara ẹni lèèyàn ń dù, ó tiẹ̀ ní rántí bóyá ó níyàwó ńlé mọ́. In tó bá ti lè mú married man wá bá ẹ ní èjì yẹn, tó dẹ̀ ń do ẹ, tí ò fi condom do ẹ, tó dẹ̀ tí ì bímọ, ìwọ àtìyàwó ẹ̀ jọ ń fẹ́ ni. Bó bá lóyún, ẹ jíjú ọlọ́mọ ni. Bó bá fi lù ẹ́ pé kó lọ ṣẹ́ oyún yẹn, ó yẹ kó gbé ṣépè tìyàwó ẹ̀, kó gbé àwọn gbogbo wọn ṣépè pọ̀. Married man tó wá fa ẹ at 38 tó ì tí ì bímọ rí, at that time ó ronú pò tiẹ̀ níyàwó, ò ní ronú anybody. Ó kọjú sí ẹ kó ta ni, ó máa ta tán ni. Anybody tó bá wá bẹ́ẹ̀ ń gbà yẹn, tó bá ṣàti jẹ́ ẹni tó lóko lábẹ́, tó dẹ̀ ṣe fi wọ̀n pé bàbá ọmọ mi rèé, kò bá ti níyàwó, kó jọ́ ṣẹ̀ṣẹ̀ ìyàwó lánàá, in tó bá ti lè mú kó wá bẹ́ẹ̀, tó ti dú ẹ, tí ò lo condom dú ẹ, tó dẹ̀ mọ̀ pé you are 38, you are 40, ò dẹ̀ gbọ́n parí, ò bímọ rí, bó o bá lóyún, bó o bá ṣẹ wà láì, ò ní lóyún mọ́ tó máa fi kú, ó máa yàgò kú ni. Tó bá lóyún fúnrú married man yẹn, tó wá nítorí pé ò fẹ́. Ó ń pé kí ilé ẹ tó dàrú, ta ni ilé ẹ ń dàrú? Ilé ò dàrú bí òṣò. Ohun tó wá bẹ́ẹ̀ 38 tó tí ì bímọ kọ̀ọ̀kan rí láyé ẹ, tó dẹ̀ mọ̀ pé òun níyàwó ńlé, ó dẹ̀ ń dó ẹ, ó mọ̀ pé ìyàwó wà nílé, ó dẹ̀ ń dó ẹ, ò dẹ̀ bímọ rí, ó wá sọ wípé ó fẹ́ lọ ṣe ẹrú oyún yẹn, àbó òun ronú pé ìyàwó, àbí kò gbàdúrà gan kó gbà lọ́wọ́ ìyàwó ẹ, òun ò mọ̀ pé òun níyàwó ńlé. Ṣé nǹkan tó dá fún wàfẹ́ nìkan ni? Ṣé wọ́n fẹ́ kú tògótògó, wo òfò, ó fẹ́ yàgàn kú ni? Ìgbà tẹ ṣe rí time téèyàn máa wò pé ọkùnrin níyàwó ńlé kíní kan, bóyá o ti ṣàbíamọ, single parent ní ẹ, o kàn ń wá relationship, o ti ṣàbíamọ, bóyá kò wọ́gọ̀ fọ́kọ bẹ́ẹ̀, o tí ì ṣàbíamọ láyé, o mọ bí tí Ọlọ́run ti máa gbọ́ àdúrà ẹ. O wá bí meet married man, o wá ń ṣàánú ìyàwó, o wá ń ṣàánú ìyàwó tó ti bí sílé, tó ti bí sùn, tó ti bí èwo ní tiẹ̀, olórí dorí ẹ̀ mú ni. In tó bá ti mú kó wá bá ẹ, ó bá ti lóyún báyìí kó bí ni. Bíyàwó ẹ bá ń sunkún, lọ gbé garawa síwájú ẹ kó sun, torí pé wọn engrave orúkọ ìyàwó ẹ, wọn engrave ẹ sórí okó ẹ. Tó bá jẹ́ pé wọ́n korúkọ ìyàwó ẹ sókó ẹ ní íńtánẹ́ẹ̀tì ní, ẹ má bínú. In tó bá ti lè mú wá bá ẹ, tó ti wá dó ẹ àdá ẹ, tó bá ti lóyún, kó ya bí ní kọ́ lọ́n fa lùbáríkà sí. Abáríyàwó ilé tó fẹ́ kú, kó lọ kú. Bàbá rí ìyàwó ilé tó fẹ́ gbóògùn jẹ, kó lọ gbóògùn jẹ, kó lọ mú okó ọkọ ẹ̀, kó lọ tá, kó lọ fi ìkó tó fi ń di ẹran ọ̀gbẹ́, kó lọ fi ta okó ọkọ ẹ̀, kó má lè dóbò míì. Bẹ́ẹ̀ ó lọ dóbò míì, ó wá bọ́ sọ́dọ̀ tí. Ìgbà téèyàn máa ń wo, téèyàn máa ń ṣàánú obìnrin ẹ kiri kan, ìgbà tó bá sì kéré ni, tí ọjọ́ ò tí ì lọ lórí ẹ, tó dẹ̀ ní permanent relationship. Bẹ́ẹ̀ tó bá ti dàgbà, tọ́jọ́ ti lọ lórí ẹ, anybody tó bá ti rí tó bá máa date gbà yẹn, mọ̀ wípé ẹni tó ṣe yangàn pé bàbá ọmọ lélẹ̀, bó bá lóun ò gbọmọ, kó fọmọ lẹ̀. Ṣe bí wọ́n ti lóyún bí nǹkan. Bíyàwó ẹ bá wá bá ẹ, bó bá wá bá ẹ jà, ṣáà wọ ṣáà sápamọ́ fún kó má bàa jẹ́ kóyún ara ẹ jábọ́. Ṣáà sápamọ́ fún kó má jẹ́ kóyún ara ẹ jábọ́. O ti mọ́yè yìí jẹ́, ìwo pápá ìwo nà ni. O ò gbúdọ̀ ṣẹ́rú oyún yẹn, tó o bá ṣe ò ní gbọ́ pa mọ́. Àsìkò téèyàn ń ṣàánú ìyàwó ilé ẹnìkan, àsìkò tó bá sì ní time ni. Àsìkò tó bá ní time, bí ìyàwó ilé yẹn bó bá sún kó sún, bí ò bá sún.